Ó ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́.
Ẹ máa wí kó lé, ènìyàn mà lé, ènìyàn ṣòro. Ẹ máa wí kó lé, ènìyàn mà lè, ènìyàn ṣòro. Ọmọ ènìyàn abìdí yànyàn, mo gbèdì o, mo gbèdì fáráyé. Ee, ah, mo gbà, mo gbà paráyé bẹ, mo gbà pé èèyàn wà, mo gbà pọ́ ọmọ aráyé le lóòótọ́ lóòótọ́. Ẹ̀rí tí mo fi wọlé nítorí pé bóyá làásì ní lọ jí bàbá Sùwé padà, kó wá fi iṣẹ́ eré tiẹ̀, iṣẹ́ tíátà ẹ̀, iṣẹ́ comedy ẹ̀, kó wá fi lé àwọn kan lọ́wọ́ o. Torí n tí mo rí lénìí, ọ̀rọ̀ tó pa mí lẹ́rìí kọjá bá a ti rò ní. Ẹ gbọ́, èmi kóòtù tún lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ jẹ́ nǹkan fi àsìkò yìí yànnàná ọ̀rọ̀ kan. Yorùbá ní tí iná bá tajọ́ ni tó bá tajọ́ mọ́ ẹni, wọ́n ní tòkì ẹ̀ làákọ́ gbọ̀n, wọ́n ní tara ẹni làákọ́ gbọ̀n nù. Ọ̀rọ̀ Yorùbá Nation tó ń lọ lọ́wọ́, tó bá yẹ kí n sọ̀rọ̀, tí n bá rí information tí mo need láti gbé, èmi kì í ní ìyá gbé tẹ́ ẹ máa gbọ́. Mo rí oríṣiríṣi allegations táwọn èèyàn fi kàn mí. Bàbá ọ̀ráyè ti Yorùbá Nation mọ́, Adédoyin náà dẹ̀ ń bá kiri. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n fẹ́ kíkiní kan kàn yín pé kíkiní kan yé yín pé kò sí ẹnikẹ́ni tí Yorùbá Nation mú mú lẹ́mìí ẹ̀ bí èmi kìíní, torí tó wù mí ni kí Yorùbá gba independent. Ẹni bá sọ pé bẹ́ẹ̀ kọ́, ó kù sọ́wọ́ ẹ̀. Lẹ́ni lágbára Ọlọ́run, láìpẹ́ yìí máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, máa dẹ̀ fún oníkálukú ní èsì allegations tẹ̀fí kàn mí. Ṣùgbọ́n tó ń buná sójú lọ́wọ́lọ́wọ́, case tó ń buná sójú lọ́wọ́lọ́wọ́ yìí tó kan gbogbo ayé, ìta ń ṣe yìí, ṣe ọ̀rọ̀ Yorùbá Nation náà ní case Adédoyin ní tí ó bá yé gbogbo wa ká lọ mọ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation náà ni o, nítorí wípé in tó ń ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ gbé wọnú Yorùbá country. Ṣé tá a bá gba nation wa, ṣé irú tó ṣẹlẹ̀ gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ńbẹ̀ la ṣe gbọ́dọ̀ yànnàná ẹ̀? Ká dá taṣarán fáṣarán, ká dá taṣarán fáṣarán. Ó lè mí kí ní ìṣe irú parúnṣẹ́ Àjàó ó ní mọ́kànlá kó má dùpẹ̀ ẹ kó má dùn ọbẹ̀, ó lóun àrùn apárẹ́sẹ̀ sí i. Ọ̀rọ̀ ṣẹ́ Yorùbá náà là ń ṣe o. Ẹni tí ò bá yé kó má yé, torí mo rí oríṣiríṣi I will unsubscribe to your channel, you don't have time for Yorùbá Nation. Wàhálà àti yé nìyẹn. Ẹni bá sọ bẹ́ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀, because ẹ̀ mọ́nú mi, ẹ̀ mọ tí mò ń bá kù, ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ìyà má jọ ọmọ Yorùbá gbé, òun náà ni tó wà lórí ẹ̀mí tèmi, òun náà là ń bá kiri. Mo kí yín káàbọ̀ jàre, ẹ̀yin èèyàn mi ní Olúwa. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá lónìí. Lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú lé ní ẹ̀rí Yorùbá Nation wò. Màá sọ̀rọ̀ gidi lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Tèmi ò bá rí information yìí kì í gbé. Mi ò ń ṣe ẹni máa kàn sọ̀rọ̀ just anyhow, àbẹ́ni máa sọ kábàkábà torí kérò lè bá wo iṣẹ́ ẹ̀ rárá. I will give you facts and figures. Mo máa ń ṣe tèmi nìyẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kóòtù ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lóṣogbo lórí ọ̀rọ̀ Timothy Adégòkè tí wọ́n pa àti Adédoyin tí ó kó òtẹ́ẹ̀lì tí Timothy kú sílé ẹ̀ tó kú sótẹ́ẹ̀lì ẹ̀, tá a sì rárí dájú gbogbo ẹ̀rí tó ń nawọ́ sádédoyin pó wà náà tó pa Timothy, torí postmortem ti jáde, adẹ̀tòrókù Timothy tí wọ́n fi aṣọ òtẹ́ẹ̀lì wé àti CCTV camera tí wọ́n ló wà tó wà lẹ̀. Lónìí, èsì N tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni mo fẹ́ fún yín ní èsì ẹ̀. Mo fẹ́ jẹ́ kí ẹ rí update n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní kóòtù. Wọ́n sì jókòó báyìí, wọn ìparí ẹ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yìí láàárọ̀ ní o, fídíò tí mò ń ṣe lọ́wọ́ yìí ó ní fídíò ogúnjọ́ oṣù kẹta ọdún 2022, 23/2022. Èní ní 21 jàre, 21/3/2022. Èní ní 21, ọjọ́ 21 oṣù kẹta ọdún 2023. Èní jẹ́ ọjọ́ Monday, ọjọ́ ajé. Mò ń ṣe fídíò yìí ní déédéé aago 11 ó kù 20 ìṣẹ́jú, aago 11 kù 20 ìṣẹ́jú ni mo ṣe sọ pé kóòtù ń lọ lọ́wọ́. Ó lè jà lẹ́lẹ̀ yìí máa wò, ó lè jà lẹ́lẹ̀ máa wò lọ́dọ̀ tí, ṣùgbọ́n ní Nàìjíríà tí wá ń bí, aago 11 kù 20 ìṣẹ́jú ni. Ẹ jẹ́ á lọ ohun tí mo wá sọ. Ọ̀rọ̀ yóò ní gùn púpọ̀. Láàárọ̀ yìí wọ́n gbé Adédoyin dé. Mo fẹ́ ká wo bí wọ́n ti lóòótọ́ wọ́dà, wọn ò gbé, wọn ò fi handcuff sí Adédoyin lọ́wọ́, ṣùgbọ́n ṣé ẹ rí gbogbo ariwo tèmi kìíní yìí ń pa? Èmi gan ti wá ríra mi pé àwọn tí wọ́n monitor program mi, wọ́n ti kọjá ní tí mo rò. Mo fọlọ́run búra pé àwọn agbófinró ń wo fídíò wa yìí, wọ́n ń wo program wa yìí, wọ́n dẹ̀ ń gbọ́ gbogbo bá a ṣe ń pariwo. Ó ti di nǹkan méjì tí wọ́n ṣe tí mo fi mọ̀ pé wọ́n ń wo program mi. Àkọ́kọ́ ni pé ìjọ́ kìíní àná, kò jóṣù kan lọ sọ́sẹ̀ 3 sí, tí mo pariwo lé wọn lórí pé wọ́n sọ pé wọ́n rí Abdulrahim ọmọ Adédoyin ní Ghana, pé ṣùgbọ́n wọn ò lè mú, wọn ò lè gbálẹ̀ police station pé kí wọ́n náà arrest ẹ̀, nítorí pé kò síbikíbi láti Nàìjíríà tí wọ́n kọ́ sí pàwọn wá Abdulrahim Adédoyin. Ní ọjọ́ kejì tí mo ṣe fídíò yẹn, the next thing tí màá rí ni mo rí Vanguard newspaper, lọ́lọ́pàá advertise síbẹ̀ báwọn wá Abdulrahim Adédoyin. Definitely wọ́n wo fídíò yẹn. Ní ọjọ́ Sátidé, àtijọ́ Jímọ̀ àtijọ́ Sátidé látún report itú tí àwọn agbófinró ń pa ní kóòtù, bí wọ́n ṣe ń dí àwa pressmen lọ́wọ́ láti ṣiṣẹ́ wa. Ṣùgbọ́n kò ní yà mí lẹ́nu lẹ́nu wípé èyí tí wọn ò gbà wá láyè láti ṣe rí láyé ní kóòtù, wọ́n ṣe, wọ́n gbà wá láyè lẹ́nu. Jẹjẹ́ mọ̀ pé b'Adédoyin ṣe ń bọ̀, wọ́n gba pressmen láyè láti kámẹ́rà Adédoyin bí wọ́n ti ń gbé lẹ́nu mọ́tò tí wọ́n ń gbé wọnú kóòtù, tí ò ṣẹlẹ̀ rí. Wọ́n nígbà, wọ́n nígbà. Kódà tó bá lọ, a máa ní láti lọ sápamọ́ sọ́nà tó jìnnà, àwa zoom kámẹ́rà ká tó máa record wọ́n ṣe ń gbé bọ̀. But mo rí changes lára wọn lénìí, lára àwọn agbófinró. Definitely fídíò tí mo ṣe ń jọ Friday àti Saturday, wọ́n ti wò, wọ́n ti gbọ́ràn, wọ́n ti wò, wọ́n ti gbọ́ràn. A record Adédoyin bó ṣe ń bọ̀ direct lénìí, live and direct. Ó yá, ẹ wo bá Adédoyin ṣe ń bọ̀.
Ẹ káwọn níbi tí wọ́n ti wo yìí orí
Ẹ̀yin olùwò wa,
Yorùbá wà báyìí.
Orí ìkànnì BGI TV náà ni ẹ ti ń wò wá. Kí máa bá wa ká lọ. Ìlú Òṣogbo la wà yìí tí wọ́n ti ń kó àwọn afurasí tó ń mú nípa ikú arákùnrin Timothy Adégòkè nínú hòtẹ́ẹ̀lì Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀. Sorry. Ìwọlé arákùnrin Rahman Adédoyin òun lẹ ti rí yẹn láti ìkànnì BGI TV náà ni. Rebila Lawal lórúkọ tèmi. A máa máa padà sínú court room 1 Fún continuation of the hearing báyìí, ká lè bá mú wá fún yín in details bí hearing tẹ̀ní bí ó ṣe máa tẹ̀síwájú. The Chief Judge, or let me say Chief Justice of the state, ìyẹn Ìyáàfin Adépèlé Òjó, àwọn náà ló máa bẹ̀rẹ̀ hearing láàárọ̀ tòní. Kólúwa kó jọ̀ọ́ kó fún wa ní èní.
Adédoyin lẹ́rí tí tó wọ jàlábíà white, ó wá kọ́kọ́ dé fìlà white, ó ṣẹ̀ wá dé face cap black lé, ó dẹ̀ fi confidence ó fi ń yan bọ̀. Nǹkan tí ò kọ́kọ́ yé mi ni pé kí ló dé tí wọ́dà kì í fi handcuff sí Adédoyin lọ́wọ́ dénú inú courtroom, tọ́ dẹ̀ ṣe bẹ́ẹ̀ fáwọn tó kù? Kò yé mi, torí bẹ́ẹ̀ kọ́ la ṣe ń ṣe tẹ́lẹ̀. Well, àwọn lóye, it is best known to them. Bóyá ọkàn fẹ́ fìyẹn fi fún ní privilege pé ó jẹ́ well to do àti well to know, well known person nígbà tí kò tí ì ní case. Ìyẹn kọ́ ló kàn mí lénìí. Ìtọ́ kàn mí ní èsì tí mo fẹ́ fún wa láàárọ̀ yìí. Nígbà tí case bẹ̀rẹ̀, court clerk wọ́n pe ẹjọ́ tí ó kàn, àwọn èèyàn dẹ̀ fi ara hàn. Arákùnrin Muritàlá O Abdulrasheed, wọ́n jẹ́ agbẹjọ́rò fún ọ̀daràn kejì, ìkẹrin àti karùn-ún, second, fourth and fifth defendant. Arákùnrin Roland Otaro, ó jẹ́ agbẹjọ́rò fún third and sixth defendant, tí arákùnrin Okon Edet Ita jẹ́ agbẹjọ́rò fún seventh defendant. Arákùnrin agbẹjọ́rò Omosun tó jẹ́ agbẹjọ́rò fúnjọba, wọ́n jẹ́ ok.
Àwọn jẹ́ agbẹjọ́rò fúnjọba Omosun. Now, Omosun yìí pé ẹlẹ́rìí àkọ́kọ́ torúkọ ẹ̀ jẹ́ Samuel Lóde. Wọ́n jẹ́ deputy superintendent of police, DSP oní star mẹ́ta ni wọ́n jẹ́ látàbújá. Wọ́n ní wọ́n wá láti Force Criminal Investigation Department, wọ́n wá wá láti inú Forensic Science Laboratory, àwọn tí wọ́n máa ń ṣe àyẹ̀wò lórí iyẹ̀pẹ̀, tán bá bu iyẹ̀pẹ̀, tán bá bu nǹkan kan. Àwọn ni wọ́n pè sí orí ààyè oní ìjẹ́rìí tá a mọ̀ sí witness box. Wọ́n lẹ́ni náà sọ pé òun ti ní experience 12 years, táwọn sì lọ sí School of Forensic ní forensic laboratory ní India. Ibẹ̀ làwọn ti ṣe training ní Royal. Wọ́n láwọn tó ṣe training ní Royal Canadian Police ní Canada. Now, wọ́n ní ní ọjọ́ 11 January 2022, wọ́n láwọn rí lẹ́tà látọ̀dọ̀ IPO tó ní kí àwọn wá ṣe, tí wọ́n ní káwọn wá ṣe analysis tí wọ́n mú wá látọ̀dọ̀ kọmíṣánná ọlọ́pàá. Wọ́n ní kọmíṣánná ọlọ́pàá náà dẹ̀ tún buwọ́lù pé káwọn wá ṣe analysis kan. Wọ́n ní eléyìí jẹ́ ẹran tá a sọ ní ìgbà tí wọ́n ṣe autopsy. Ṣé ẹ rántí pé wọ́n ní lára ẹran tó wà níbi tí ihò tí wọ́n fi hàn pé wọ́n fi nǹkan gún Timothy níbi igbáyà mọ́ àbíyá ọwọ́ òsì? Ṣáwọn pa sọ pé àwọn ẹran kan ti pọ́n bù ń bẹ̀? Forensic yẹn lọ arákùnrin lọ ṣe. Arákùnrin ni wọ́n mú fún, ni wọ́n mú ẹran yẹn fún. Ó ní wọ́n mú fóun pé kóun lọ ṣe àyẹ̀wò ẹ̀. Ó lóun dẹ̀ lọ ṣe, kò sọ nítorí ju wípé ó submit result yẹn fún ìyàwó Adépèlé. Wọ́n ní ìtaari tó yani lẹ́nu ni wípé ó fẹ́ máa sọ̀rọ̀ lórí in tó bá tó rí. Wọ́n ní ni wọ́n sọ pé àwọn prosecuting counsel, àwọn defence counsel ní àwọn agbẹjọ́rò Adédoyin, wọ́n ní kò nídìí pé torí àwọn ò nídìí láti cross examine ọkùnrin yẹn, pé kò sí ìbéèrè táwọn fẹ́ bi ọkùnrin yẹn léèrè, gbogbo nǹkan tó sọ àwọn ti gbà wọlé. Ìyàlẹ́nu ńlá rèé o. Wọ́n ní anything tó bá ti sọ pé àwọn gbà wọlé, aṣọ ní game tó fẹ́ play, aṣọ níbi tán ti fẹ́ bá yọ láàárọ̀ yìí. Màmá pè fún recess, wọ́n lọ fún recess ìṣẹ́jú 10 péré. Lẹ́sẹ̀kẹsẹ̀ láàrin ìṣẹ́jú 10 wọ́n padà dé. Ibẹ̀ ní gbogbo àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún Adédoyin, ṣé mo ṣe kà wọ́n yìí, agbẹjọ́rò fún Adédoyin, agbẹjọ́rò fún ọ̀daràn kẹta, ìkẹrin àti kẹfà, agbẹjọ́rò fún kẹta àti kejì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe kóra wọn wá. Agbẹjọ́rò ọ̀tọ̀ọ̀tọ̀ náà gbà fún wọn. Gbogbo wọn parí pọ̀. Recess tí wọ́n lọ yẹn, wọ́n lọ ṣe meeting ni. Kí wàá ní meeting tán lọ ṣe? Ni wọ́n bá sọ pé gbogbo ẹjọ́ táwọn ti ń rò látijọ́ yìí, àwọn ṣetán láti dànù, wípé kí agbẹjọ́rò ẹ̀rẹ̀, kí adájọ́ kó gba àwọn láyè 48 hours, kó fáwọn ní 48 hours káwọn lọ file no case wá fún wọn ní court, wípé àtàdédoyin o, àtàwọn mẹ́fẹ̀ẹ̀fà o, wọn ò lẹ́jọ́ rò rárá, no case. Wọ́n ní kíyà gbà wọ́n láyè káwọn lọ file ẹ̀ wá, kó dẹ̀ fáwọn ní just 48 hours káwọn lọ fi file ẹ̀. Wọ́n ní gbogbo kóòtù ṣe àbíkílẹ̀ wí kó dẹ̀ pẹ́. Agbẹjọ́rò ìjọba náà bá dìde, òun náà wá ní, "My lord, ẹ gbà mí láyè, ẹ fún mi ní ìjọ́ 4, 48 hours, ìjọ́ 2 nìyẹn." Òun ní kí wọ́n fún òun ní ọjọ́ 4 ìyẹn agbẹjọ́rò ìjọba tó wá dúró fún Timothy. Ó ní kí wọ́n gbà òun láyè ọjọ́ 4 Kóun lọ fi prepare pé báwo ni case máa ṣe tètè yá láti dájọ́ ẹ̀, to fast track, to accelerate the case. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní àwọn tí wọ́n dúró fún Adédoyin, àwọn defence counsel, ni wọ́n ti gbaná lójú arákùnrin Òmòsùn, agbẹjọ́rò tìjọba. Wọ́n ti gbaná lójú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé kò jọ́, àwọn object ẹ̀ kò sí tó ń jẹ́ ọjọ́ 4, 48 hours péré ní kí ìyá àgbà láyè, pé torí everything àwọn fẹ́ láàrin 48 hours. Tó CJ, ìyẹn ni Chief Judge Adépèlé Òjó, àwọn náà bá sọ kódà statement ẹnìkejì, ẹnìkíní, ẹnìkejì, àwọn gbà wọlé. Ìjọ 4, 48 hours péré làwọn fún Òmòsùn pé kóun náà lọ fi ṣe tó bá fẹ́ ṣe. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn adjourn case sí ọjọ́ Jímọ̀ oṣù tó ń bọ̀ yìí, oṣù tá a wà nú ẹ̀ yìí, which is ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ yìí, àwọn tó adjourn case síbẹ̀. Ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ̀yin tẹ́ ń wò mí lé, ní tó ṣẹlẹ̀ wẹ́rẹ́, drama tó ṣẹlẹ̀ lénìí nínú kóòtù tá a rí rèé. Implication tí mo wá rí yẹn ni pé lágbára Ọlọ́run, títí alẹ́ ẹ wo gbogbo àkójọpọ̀ gbogbo ẹ̀ ní fully, torí as usual Rabila ṣì máa report gbogbo ẹ̀ fully, ṣùgbọ́n èmi fẹ́ ṣàlàyé n tí mo rí, tí mo mọ̀ ń pa ẹ̀. Àti bá case dé, because bí case ṣe lọ, 70% witness ó ti yọjú. A dẹ̀ ti rí ẹ̀rí tó dáa tá a lè gbámú wípé yes, arrow point sọ́dọ̀ àwọn Adédoyin pé wọ́n jẹ̀bi. Ìyàlẹ́nu ni pé àwọn agbẹjọ́rò wa dìde wípé àwọn fẹ́ file no case at all. Ni mo yẹ sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí wípé bóyá láàṣì ni jí bàbá Sùwé ńlẹ̀ kó wá fi kíní comedy ẹ̀, kó wá jogún ẹ̀ fún àwọn tó jágbẹjọ́rò yìí. Bí ò gbọ́rú ẹ̀rí láyé mi, ẹ̀rín àtinúwá ni mò ń rín nígbà tí mo gbọ́ pé àlẹ́ láago mélòó, ẹjọ́ láago mélòó ó ní wọ́n fẹ́ file no case. Nàìjíríà, Yorùbá dé, Nàìjíríà ti dé, àti gbéṣe Nàìjíríà wọ̀. Ẹwẹ́jọ́ ìbò ṣe ń lọ smoothly tẹ́lẹ̀, ẹwẹ́jọ́ ìbò ṣe ń lọ déédéé tẹ́lẹ̀. Mo ṣe ń gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ báyìí ni. Lágbára Ọlọ́run, máa kàn sí agbẹjọ́rò Fẹ́mi Fálànà lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn. Tá bá ti ṣetán, máa kàn sí wọn, káwọn náà tún fún wa ládvice pé kí ni tó ń ṣẹlẹ̀ o, kí ni tó ń ṣẹlẹ̀, ká tó gbọ́ o, torí wípé in tó ń ṣẹlẹ̀ yìí fọ́ mi lórí, kò ṣeé gbọ́ sétí. Àti bá ẹjọ́ débi tó yẹ ká bẹ́jọ́ dé. Gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n nílé ní nísìn tó yẹ kó present, àwọn ẹni ìtumọ̀ ọmọ fi tán ṣe ìwọ́n túmọ̀ mọ̀ fi fọ́ lójú. No wonder tí wọn ò bí ẹlẹ́rìí àkọ́kọ́ léèrè. Wọ́n ní kò sí kankan táwọn fẹ́ bí. Wọ́n ti mọ táwọn fẹ́ ṣe, wọ́n ti mọ tán plan wá. Ṣé bẹ́ẹ̀ rí b'Adédoyin ṣe yan, bẹ́ẹ̀ rí bọ́kàn ẹ̀ ṣe balẹ̀? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń yan wá, bó ṣe ń yan lọ? Ó mọ game táwọn ti lé e lẹ̀ ni. Ṣùgbọ́n tó dá mi lójú ni pé kò sẹ́dá kan sẹ́ẹ̀ tó gbin ilá tó máa ká ẹ̀fọ́, tàbí tó gbin àlùbọ́sà tí ó ká ewédú rárá o. Nítòsí dá mi lójú ni pé bí èèyàn bá fi dà pààyàn, wá fi dà pa onítọ̀hún ni. Bíbélì náà sọ bẹ́ẹ̀, Kùránì náà sọ bẹ́ẹ̀. Mi ò gbọ́ rí láyé mi níbi tá a bẹ́jọ́ dé yìí kí ọ̀gá wa lóhùn tó kò ń ṣe no case, ó file no case láago mélòó? Ah, àfi bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ rí. Ṣùgbọ́n mo mọ kinní kan, Madam Adépèlé mọ tí wọ́n ń ṣe. Tán bá dúró, tán bá sọ pé àwọn níwèrè, mo mọ̀ pé ìyá náà mọ̀ ibi tí ó ti dúró dè wọ́n. Ẹ jẹ́ ká jọ ṣé ẹ mọ̀ pé Yorùbá sọ pé àyágbọ́n Ògúngbè náà gbọ́n ni. Báyà bá ń tiro, Ògúngbè á máa bẹ̀rẹ̀. Wọ́n mọ tí wọ́n jọ ń ṣe fúnra wọn. Lọ́ọ̀yà sí lọ́ọ̀yà ni wọ́n, agbẹjọ́rò ságbẹjọ́rò ni wọ́n. Lóòótọ́ màmá ti di judge, ṣùgbọ́n agbẹjọ́rò ságbẹjọ́rò ni wọ́n. Wọ́n jọ mọ game táwọn jọ ń play ni. Ibi tó dúró sí, mo mọ̀ pé màmá mọ̀ ibi tó máa bá yọ, ó mọ̀. With a vast experience in this job, wọ́n mọ̀ ibi tó jọ ń lọ. Ẹ jẹ́ ká cross the fingers wa, káwo kí ni wọ́n fẹ́ ṣe. No case file ní aago mélòó jàre o ló kù sàṣà kíyà dájọ́ lọ́dẹ̀ẹ̀sẹ̀ fẹ́ file no case lẹ́yìn tí 90% ẹlẹ́rìí ti dé, tó ti wá jẹ́rìí, tẹ́rìí yẹn ò fẹ́, kò sí kankan tó fẹ́ fọwọ́n nu gbogbo ẹ̀rí tó jẹ́. Nínú gbogbo ẹ̀rí tẹ́lẹ̀rí sọ, kò sí tó fẹ́ fọwọ́n bẹ́ẹ̀. Ká wá sọ pé nígbà tí wọ́n ti ṣe yẹn, lẹ́nìkan máa wá lanu sọ pé ẹ a fẹ́ file no case, ẹ fún wa 48 hours, ẹ jẹ́ kí wọ́n lọ prepare tó fẹ́ prepare, kí wọ́n gbé wá. Mò ń bọ̀, ẹ̀já lókè lọ.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Káàbọ̀ padà. Ẹ sọ fún alágbára pé kó ṣọ́ra torí pé ilẹ̀ yọ̀. Ẹ sọ fún gbogbo àwọn nàyànnàyàn, ẹ ní kí wọ́n nàyàn, kí wọ́n ra nàyàn, kí wọ́n má bàa nà ọmọ Yemọja. Ẹ sọ fún gbogbo àwọn tí wọ́n rò pé àwọn ti ṣe ohun gbogbo tán, ìyà ní òjọmọ tálíkà. Ẹ sọ fún wọn pé Ọlọ́run tó lówó ju gbogbo wọn lọ wà ń bẹ̀ o. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà, gbogbo ọgbọ́n tó ń dá sìn, ọ̀nà tí wọ́n fẹ́ fi torí ẹjọ́ bọgbó ni wọ́n wá. Torí mi ò gbọ́ rí láyé mi sẹ́, tó bá jẹ́ gbà tí gbàrà tí wọ́n bẹ̀rẹ̀ case ni wọ́n call fún no case, àbádé wọn ò ready láti fa case ìyẹn náà máa wá jọ pò. Ṣùgbọ́n nísìnyí tẹ́jọ́ dé yìí, ìyí tí wọ́n fẹ́ ṣe ni pé no case yẹn, nígbà táwọn bá submit file yẹn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní ipò yẹn tí wọ́n lè kó oṣù kan. Wọ́n sì máa ṣe competent of jurisdiction. Ọdún náà ìyẹn Àbújá ti kọjá lórí ìyẹn. Àbújá náà ti lè ṣe yẹn, ìyẹn dẹ̀ ti wà, ó ti wà okay, because Ọ̀ṣun State ní nǹkan ti ṣẹlẹ̀. Chief Judge Ọ̀ṣun State dẹ̀ lọ fa case, wọn lè ṣe competent of jurisdiction mọ́. Àbújá ni wọn bá ti ṣerú ẹ̀. Ọlọ́run ò dẹ̀ fún wọn ṣe. Case ti padà sí bí Ọ̀ṣun tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Kò dẹ̀ sẹ́ tó qualify to odindi Chief Judge of Ọ̀ṣun State. Chief Judge of Ọ̀ṣun State can adjudicate any case tó ṣẹlẹ̀ láàrin Ọ̀ṣun. Tí wọ́n lè ṣe yẹn mọ́. Ọ̀nà tí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi waste case tó máa fi sú àwọn tí wọ́n wá, ọ̀nà yẹn náà ń gbà. Now that they want to submit no case file, kò sí nǹkan míì tó tún fẹ́ ṣe ju pé wọ́n fẹ́ fi frustrate case ni. Ṣùgbọ́n kò kí rẹ journalist rárá o, kò rẹ journalist. Tó bá ṣe pé ọdún kan ni wọ́n fi fa case yìí, journalist will continue going there until tó máa fi dájọ́ final. Wọ́n ti rí pé bí ẹjọ́ yìí ṣe ń lọ yìí, ó ti wà well well accelerated. Ó dẹ̀ mọ̀ pé táwọn ò bá ṣọ́ra níbẹ̀jọ́ yẹn ṣe ń lọ yẹn, wọ́n mọ̀ pé omi àtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wọ́n wá ń wá ọ̀nà láti fi slow case down. Now that they want to file for no case, wọ́n tún fẹ́ fi divert attention kúrò lórí major case. Nítorí ṣe nìyẹn. That is just the implication. No case láago mélòó lẹ́yìn tí hearing ti bẹ̀rẹ̀? No case lẹ́yìn tí Oríṣiríṣi àwọn ẹlẹ́rìí tí wọ́n ti yọjú, no case. Lẹ́yìn tí ẹlẹ́rìí ti the major witness tó ti tí pathologist ti submit, mi ò gbọ́ rí, tí pathologist ti submit postmortem or autopsy, so to speak, and we found that in tí wọ́n ṣe yìí, we found out that what that autopsy revealed, that these people actually killed Timothy. Nígbà yẹn lẹ́nìkan ẹ̀ṣẹ̀ wà lóhùn file no case. Á ti mọ̀ pé wọ́n fẹ́ kó sí anybody mọ̀ pé wọ́n fẹ́ torí ẹjọ́ gbogbo ni. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi slow pace yẹn down. If ìyá kù say Monday through Friday ló fẹ́ fi accelerate case, wọ́n mọ̀ pé lẹ́yìn ọ̀sẹ̀ yóò súnmọ́ kí wọ́n dájọ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Wọ́n mọ̀ kó súnmọ́sẹ́ kan dájọ́ yẹn lọ́sẹ̀ tó ń bọ̀. Òun ni wọ́n ṣe mọ̀ọ́mọ̀ fẹ́ slow down pace yẹn. Ìtọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ sí, wọ́n á tún fa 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 fa, no case, case wà, no case, no case wà, kò bá máa tóṣù kan, sóṣù 2, sọdún kan. Wọ́n ṣètò wá padà sí the reality. Along the line, á ti máa sú ọmọ Nàìjíríà. Along the line, á ti máa sú àwọn èèyàn. Along the line, ọ̀pọ̀lọpọ̀ tó ní interest case á ti máa wà reduced. Along the line, most of pressmen ò ní ráyè rú ẹ̀ mọ́. Along the line, kan mí àtúnṣẹlẹ̀ tó jẹ́ yẹn làwọn èèyàn máa gbájúmọ́. Along the line, wọ́n á play game wọn tó fẹ́ play, because ọ̀rọ̀ yìí ń fast jù, kò gbà wọ́n láyè láti lè play káàdì wọn tó fẹ́ play. Gbogbo ọ̀rọ̀ yẹn ń dojúkọ wọ́n jù, ó ń dojúkọ wọ́n jù, ó ń dojúkọ wọ́n jù. Nígbà tó ń ya wèrè títí tó ń rí ṣe, okay, this time around we want to frustrate the case. Ní system tó dẹ́kun tán tó fẹ́ lò, wọ́n halẹ̀ mọ́ màmá. Màmá dúró ẹsẹ̀ méjèèjì. Wọn ò rí chief judge fi ṣe anything, wọn ò rí intimidate. The next thing they want to do now is to frustrate the whole case by saying we are filing no case file. I couldn't imagine. Wèrè mọ̀ pé case wà lẹ̀. Wèrè ó mọ̀ pé case wà lẹ̀. Ẹ ṣe máa file no case láago mélòó? No case pẹ̀lú gbogbo evidences tó wà lẹ̀ yìí. Ẹ jẹ́ wo nǹkan tí màmá náà fẹ́ ṣe. You see, ètí mo rí lẹ́nu attitude màmá yẹn ni pé màmá fẹ́ satisfy wọn to the core. Màmá fẹ́ satisfy wọn to the last. Màmá fẹ́ satisfy wọn débi pé wọn ò ní máa rò pé àbóyá ìyá yìí wà lẹ́yìn ẹnìkan. Ṣùgbọ́n ìyá yẹn mọ nǹkan tó ń ṣe. I couldn't imagine. Kan fún yín jọ́ 2 kẹ́ lọ fi file, kẹ́ lọ fi prepare no case file. Wọ́n wá submit yẹn pé Adédoyin o kò lẹ́jọ́ rò rárá. Àwọn ọmọ tí àṣírí tí tútọ́ wọn ò lẹ́jọ́ rò rárá. Kódà autopsy yẹn gan, wọ́n lọ kúkú ẹ̀ wá ni, wọn lẹ́jọ́ rò. Àbí ìtọ́rẹ́ mi ò mọ tó fẹ́ kọ sí no case. Bóyá mi dẹ̀ mọ̀ túmọ̀ no case file, bóyá mi mọ̀ túmọ̀ ẹ̀, bóyá mi ń bẹ́ ni. Ṣùgbọ́n bí ẹjọ́ mi ṣe, bí ìlàkàyè mi ṣe gbé mọ́ níwọ̀nba little little knowledge, tíntínní knowledge tí mo mọ̀ nípa iṣẹ́ lọ́yà, tí wọ́n bá sọ pé no case, in tó túmọ̀ sí ni pé case tán fà lọ́yẹ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀. DPP advice ẹ̀ lè mímọ̀ tán ti máa ń kọ́ bẹ́ẹ̀ pé these people has no case to answer. If you people now said ẹ̀yin gangan lẹ fẹ́ lọ file no case wá ẹ̀ níbi tẹ́jọ́ dé yìí ní 78 hours yìí, oh. Ẹ jẹ́ ká máa wo kí ló ń ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká máa wo tuntun fẹ́ pa o. Ẹ jẹ́ ká máa wo kí ni wọ́n fẹ́ ṣe o. Ìgbọ̀rí láyé mi pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe báyé jẹ́ tó yìí, pẹ̀lú bí gbogbo ẹ̀rí ṣe wà lẹ̀ tó ẹ ẹ ọ̀dà tó bá file no case sí ẹjọ́, gbogbo ẹ̀rí tí wọ́n ti gbà yẹn, kí náà fẹ́ fi ṣe? Mọ́tò tán ní kan gbé wálé nìsín, wọ́n kàn gbé padà sábùjá torí pé no case. Ó yẹ kó ṣe forensic test yẹn lára mọ́tò yẹn lénìí, torí that same mọ́tò ó ní wọ́n fi gbé Timothy. Ara ẹ̀ dẹ̀ sì wà lẹ́yìn mọ́tò yẹn. Ok, ara ẹ̀ tó wá wà lẹ́yìn mọ́tò yẹn sì, tó bá ṣe forensic ẹ̀, Ìyẹn náà tún lè ó tún lè fún wọn láṣìírí kan. Now that they said àwọn fẹ́ file no case, mọ́tò yẹn lè lọ́dún kan bẹ̀ kí yẹn sì jẹrà síbẹ̀ lọ. Arábí gbá lórí gan, mo gbà, in fact, mo bẹ́rí fún wọn pé SAN ni wọ́n lòótọ́. Plan B òun ni wọ́n gbé jáde tí gbogbo wa ń gbọ́ lẹ́nìí. This is plan B. Plan A ti fail. Let us frustrate it. Let us intimidate the judge. Let us frustrate the case. Gbogbo àwọn witnesses tó bá wá, ẹ jẹ́ ká fi cross examination, ká fi pa wọ́n kú. Wọn ò succeed lórí ìyẹn. Àṣírí tó máa tútù sì tú jáde. Wọ́n kó tọ́ọ̀gì wá kán fi intimidate pressmen, ìyẹn náà tún succeed. Ìsọlẹ́nu kan ló mú wá fún wọn, torí wọn wọ́n bí tí pressmen fẹ́ bá yọ sí. So the next thing tó máa ṣe ni pé wọ́n free pressmen for the first time ṣe táwọn èèyàn dúró tí wọ́n record wọ́n ṣe ń gbá Adédoyin bọ̀, wọ́n ti gba kámẹ́rà yẹn. Anybody ò tó bẹ́ẹ̀, wàláì. Àmọ́ nígbà tí sọ̀rọ̀ wọn sì, wọ́n ti sit tight, bóyá wọ́n ti gba instruction míì. Bóyá bá fẹ́ kán sọ yín lẹ́nu, ẹ fà ẹni ilẹ̀ o. Second strategy ní ká lò, plan B. Plan B yẹn sì wọ́n fẹ́ frustrate case nípa submission of no case file. Láago mélòó? Lẹ́yìn gbogbo evidences tó ti wà lẹ̀. Okay, so are they faulting those evidences now? Ṣé wọ́n fẹ́ pé gbogbo àwọn ẹ̀rí yẹn, wọ́n fẹ́ pè nírọ́ ni? Ṣé gbogbo àwọn ẹlẹ́rìí tó wá yẹn, including doctor tó mú autopsy wá, pathologist tó mú autopsy wá, ṣé wọ́n fẹ́ sọ pé irọ́ náà ń pa ni? Bóyá mo tún ṣe ń rò pé bóyá èmi ò dẹ̀ mọ̀ túmọ̀ no case, ṣùgbọ́n bó ṣe yé mi sí, the little knowledge tí mo ní, no case mi pè kò tí ẹ̀sẹ̀ jọ rárá, wọn lẹ́jọ́ rò. Tí DPP advice bá dé, tó bá sọ pé this man has no case to answer, that is to say ẹ free ẹ kò máa lọ, kò lẹ́jọ́ rò. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, wọn lè gbèrú ẹni bẹ́ẹ̀ lọ court. Ṣùgbọ́n kó tó lè charge àwọn Adédoyin sí court, it means pé DPP advice ti dé, ó dẹ̀ indict wọn pé wọ́n ní case. Ó kébò ni wọ́n ti wá rí no case file tó fẹ́ lọ file wá? Kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Let us cross our fingers. Let's keep our fingers crossed and let us be watching them. Friday pé tán, ọjọ́ Jímọ̀ ni ó pé tán. Àgbọ̀n kan tó fẹ́ sọ ń gbà ẹ̀, àgbọ̀n tó fẹ́ sọ pé ó ṣẹlẹ̀, àgbọ̀n kan tí wọ́n fẹ́ sọ pé ó dé tó fi di wípé wọ́n sọ pé àwọn fẹ́ lọ file no case in favour of Adedoyin and his cohorts and against the prosecuting counsel. No case láàkó. Ìgbà tí mo gbọ́rọ̀ ẹ, mo kọ́kọ́ rò pé àbí mo wà lójú oorun ni, nítorí pé comedy of highest order ni mo rí sí. Láago mélòó? Nígbà tẹ́jọ́ tó ti hearing, and as soon as tí hearing bá parí, as soon as tí hearing bá parí, the next thing that will follow hearing, after they've been bringing witnesses, kí judgement tẹ̀lé ní. Lẹ́mi tí ẹ̀ ti ń fọkàn mi fọ́nbù pé wà yẹn ó pẹ́ jù, in the next 2 weeks àgbàdájọ́. I've been thinking about it pé in the next 2 weeks ìdájọ́ á jáde ni wọ́n á gbọ́ pé àwọn tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ file no case file, àwọn fẹ́ lọ in the next 48 hours. Definitely there is something wrong somewhere. There is a game these people want to play somewhere. Plan B wọn ni wọ́n fàyọ yìí. Plan B ò ní wọ́n fàyọ yìí. Kò ní yà wá lẹ́nu. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń ṣe ìkà yìí, àwọn ò máa mọ̀ kó máa ń lẹ́yìn. Mo tún fọlọ́ǹbù àbúra. Ẹ wò ó, ojú ló ń kún àwa, ojú ń kọ́ wa ní àbọ̀ lọ́hùn kọ́ kò ṣeé gbèjà. Ẹ wò ó, tọ́ba ayé bá dá ẹjọ́ yìí tí ò bá dá dáadáa, tí ọba ọ̀run bá dé, á máa bá sunkún.
Tí ìdájọ́ ọba ọ̀run bá dé sí Adédoyin àtàwọn ẹmẹ̀wà ẹ̀, èyí ó máa bá wọn sunkún. Mo lẹ́lẹ́rìí kan bí, mo ní ẹlẹ́rìí kan bí tó wù mí kájọ fojú wò ó. Ẹnìkan jìyà ẹ̀ṣẹ̀ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo, wọ́n pọ̀ lẹ́ Yorùbá o, wọ́n pọ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà. Àwọn amòòkùnṣèkà, àwọn tó jẹ́ pé wọ́n ti believe pé kò sírú àwọn tó ti máa believe pé àwọn ní bàbá àgbẹ̀jọ́, àwọn tó ti máa believe pé ní táwọn bá ṣe àwọn ṣe láṣẹ gbé tí ò dẹ̀ ní lẹ́yìn. Ọlọ́run dẹ̀ mọ bó ti múrú wọn ṣìkún, Ọlọ́run mọ bó ti ń gbárù wọn mú. Gbogbo tẹ́lẹ̀ yìí ń ṣe yìí kò tí ì mọ̀ ní ìsìnpá lẹ́yìn, torí pọ́lọ́run ò tí ì ráyè tiẹ̀. Tó bá jẹ́ pọ́lọ́run ti ráyè tiẹ̀, ó sì máa mú á jẹ́ pé kò lè bọ̀ nù tó wà yìí. Arábìnrin kan, mo gbọ́ program, torí yàtọ̀ fún program tèmi, èmi náà nífẹ̀ẹ́ sí kí n máa wo àwọn programs àwọn ẹlòmíì. Mo lè rí ìtó wúlò fún mi tí mo lè fi kọ́gbọ́n bẹ̀. Mo wo program kan ní àná, ó tiẹ̀ tí kò yẹ kó tọ̀hún ti ṣe, ó ti ń lọ bí ijọ́ mẹ́ta mẹ́rin. Mo wo program yẹn, program yẹn jẹ́ bí rédíò program. Ẹni yẹn wá fi rẹ̀ sórí Facebook, ó wá jẹ́ phone in program. Arábìnrin bíi fámìlì Adédoyin gangan, irú ìwà Adédoyin ló ní tí ó sì yàtọ̀. Òun náà panijayé, owó ẹ̀jẹ̀ lòun náà ná. Ó wá jẹ́ ẹni tó ń ta pepper soup àtọtí, ibẹ̀ lòun ṣoògùn tiẹ̀ sí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn tẹ́ ń wò mí àtẹ̀mí fúnra mi àtàwọn tó so mọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ ká ja àtẹnujẹ. Ṣé ti ẹ̀rí gbogbo àwọn tá a máa ń jẹun búkà, tá a fẹ́ràn ká lọ máa róúnjẹ jẹ kiri, àfikọ́ lọ́run ẹlẹ́dàá máa ṣọ́ wa. Ẹlòmíì nínú oúnjẹ yẹn ló ṣe sí ẹ bá ti wá jẹ tán, ti kárí sí kí ẹ lọ. Ẹlòmíì kẹrin àjẹtọ́ báyà kú ni, ẹlòmíì àjẹtọ́ kò tó ṣoríire mọ́. Wọn tó ń ṣoògùn owó yẹn, ọ̀dájú ìkà ni wọ́n. Arábìnrin ń ta pepper soup. Nínú pepper soup ẹ̀ yìí, ó máa ń ṣe point and kill àbí bí point and kill. Àwọn tó mu tí tó lọ bí àpalọ̀ á ti yé wọn. Wọn ẹja àrọ̀ ni wọ́n wá nọwọ́ sí pé eléyìí ni mo fẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ náà máa bá wọn lu gbóngbó mọ́ lórí. Tí yẹn bá ti kú, wọ́n lọ bá wọn ṣe ní pepper soup, wọ́n á gbé wá. Point and kill àbí point and kill náà lọ́ pé point and kill. Wọ́n á nọwọ́ sí wọn, á bẹ̀ pa wọ́n á dẹ̀ lọ sí. Irú ẹ̀ ní woman yẹn ṣe. Inú ẹja àrọ̀ yẹn gangan ló ṣe nǹkan sí. Gbogbo ẹni bá ti jẹ ẹja àrọ̀ yẹn báyìí, tó bá jọ ọmọ ológun, wọn máa gba ní síkí ẹ̀tàn bámú ni. Ó fẹnu ara ẹ̀ confess ń bọ̀. Ọlọ́run dé sí i. Ọlọ́run ò tí ì dé sádédoyin ní ó bó ṣi tó ń ṣe yìí. Ọlọ́run dẹ̀ ti dé sí torí mi mọ́kàn. Ọlọ́run ti ṣe tó àti mú. Ọlọ́run ló mú fúnra ara ẹ̀, kì í ṣe ẹnu, kì í ṣe dà. Gbọ́ Ọlọ́run ṣe tán tó dé sí wúmà yẹn, tí ara bẹ̀rẹ̀ sí ní tí nǹkan burúkú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí, kódà kọ́ ẹ̀ ṣẹlẹ̀ sí pé kò lè ṣàlàyé tán. Ó ti píá palọ̀ pa, ó wá bẹ̀rẹ̀ sí ní fẹnu ara ẹ̀ confess. Wọ́n sọ pé kóun lọ jẹ́wọ́. Irú wọn ni wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Inú mọ́tò lẹ́lòmíì ṣe tiẹ̀ sí, inú oúnjẹ lẹ́lòmíì ṣe tiẹ̀ sí, hòtẹ́ẹ̀lì àti iléèwé lòun ṣe tiẹ̀ sí. Ó ní tí mo Adédoyin ṣe tiẹ̀ sí. Ibi térò bá ti máa wá, térò bá ti máa wá ni wọ́n máa ń ṣe sí. Mo ń bọ̀, mo ẹ gbọ́rọ̀ lẹ́nu obìnrin yẹn fún rẹ̀, mo ń padà bọ̀.
Facebook. Hello.
Hello.
Hello. Ẹ yí rédíò yín lọlẹ̀, ẹ yí rédíò yín lọlẹ̀ mà.
Mo ti yí lọlẹ̀.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ dárúkọ mi, ẹ jọ̀ọ́.
Yes ma'am.
Mo wà ní ìlú kan ẹ tóbi gan. Mo jẹ́ ẹnìkan tó máa ń ta beer parlour. Bọ́ lẹ́nu tó mẹ́ta yìí tí mo lọ sí church, ẹ̀rí ọkọ̀ kan jẹ́ mo ṣàjíṣẹ́ fún mi church pé kí n lọ jẹ́wọ́ kan tí mo ṣe. Ọkú ṣọ́ọ̀bù mi tóbi ní ìlú yẹn gan. You understand? Mo láti kọ́ bí 2 weeks mi ò mo ti ṣọ́ọ̀bù mi ò wá sí ṣọ́ọ̀bù.
Mo jẹ́ nǹkan tó máa ń ta pepper soup àti ọtí, but mo máa ń parí iṣẹ́ sínú ẹja tí máa ń tà. Hello?
Màámi, bí n bá gbọ́ yín, ẹ ní ṣọ́ọ̀bù kan tẹ́ ẹ ti máa ń ta pẹpẹ súùpù àti ọtí, ó sì tóbi dáadáa nílùú ìlú yìí, kì í ṣe Ìbàdàn, ìlú tẹ́ wá ń sọ yìí, ẹ ní pé láti bí ọ̀sẹ̀ mi fẹ́ dárúkọ, ẹ ṣáà ti ti ṣọ́ọ̀bù yìí láti bí ìgbà kan, ẹ ṣí, ẹ wá lọ gbàdúrà ní church. Ṣé ẹ níṣòro lẹ fi lọ lọ́n fi jíṣẹ́ fún yín ni, àbí kí ló dé tán fi jíṣẹ́ fún yín pé kẹ́ lọ jẹ́wọ́ ohun tẹ́ ẹ ṣe?
Níṣòro kíkọ pẹ̀lú ọ̀rọ̀ nìkan lọ church ìjọ rẹ̀.
Ẹ tẹ̀ lọ́rẹ̀ yín lọ sí church níjọ́ yẹn, nọ́mbà ní kẹ́ lọ jẹ́wọ́ ohun tẹ́ ẹ ṣe, ẹlẹ́mìí já ó sọ bẹ́ẹ̀. Ẹ wá sọ wípé pẹpẹ súùpù tẹ́ ẹ máa ń tà fáwọn èèyàn, ẹ parí iṣẹ́ sínú ẹja yìí.
Ẹja rẹ̀ lẹ́ja rẹ̀ máa ń parí iṣẹ́ síbẹ̀ ni.
Ẹ mọ
Ó jẹ́ pé kò sẹ́wọ́n ní tó máa ń jẹ pẹpẹ súùpù wọn kò ní kúrò lọ́dọ̀ mi. Àìmọye àwọn tí mo tẹ̀ sí pẹ́já rẹ̀ tí mo ti fi kọ́lé, kò kí ṣe iṣẹ́ ọwọ́ mo fi kọ́lé. Iṣẹ́ àwọn tí mo ti tẹja rẹ̀ fún wọn ní lọ, wọ́n á fẹ́ mi ọbẹ̀ tó ilé ẹlòmíì gan ti túká. Ẹ understand? Mo mọ bí ló ṣe túká. Ẹ understand?
Màámi. Màámi, tẹ́ ẹ bá àwọn tán bá ti jẹ pẹpẹ súùpù yìí lọ́dọ̀ yín, wọn ò ní lọ.
Sá. Ọkú kò sí ní ìrí babaláwo tó lè ṣe fún wọn, wọn ò ní lọ. Wọn ò ní lọ.
Wọn ò ní lọ, wọ́n wàá máa fẹ́ yín, wọ́n mọ̀ kówó wá, kó gbogbo ẹ̀ wá fún yín.
Kí ilé wọn wà lẹ́gbẹ̀ẹ́ lé, wọn ò ní lọ. Gbogbo owó tó bá pa láyé wọn tí wọn bá dọ́dọ̀ mi ò ní fún un.
Gbogbo wọn tán bá pa ọ̀dọ̀ yín náà mọ̀ kó gbogbo ẹ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún máa fẹ́ yín náà, àbí?
Bẹ́ẹ̀ni, but inú mi ò jẹ́rí ọkọ̀ jẹ́ níbi tí mo lọ.
Ní ìsìn báyìí, gbogbo ilé lára àwọn ara owó pẹpẹ súùpù tẹ́ ẹ rí látọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí, òun lẹ fi kọ́lé, tẹ́ ẹ fi ra ọkọ̀.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì gan ilé mi ló máa ń sùtù ilé mi tó bá kú. Ó lè jẹ́ pé ìlú kan náà ti gbé wá síbi ìlú ọ̀dọ̀ mi tó wá ṣiṣẹ́, ọ̀dọ̀ mi náà máa ń sùtù.
Oh, ẹlòmíì àmọ́ ọbẹ̀ tó jẹ́ pé bóyá ó wá ṣiṣẹ́ nílùú tẹ́ ẹ wà níṣẹ́ tó yẹ kó lọ gbòtẹ́ẹ̀lì, ọ̀dọ̀ yín ló mọ̀ sùn sí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ mọ̀ gba gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ilé wọn á máa dàrú, ṣùgbọ́n ẹ̀ ní mọ bí ilé wọn ṣe dàrú.
Ọkọ mi, ilé wọn máa ń dàrú, but mi ibi tí mi lọ lè ní mo mi ìfẹ́ mọ́ tí
Kò sí ohun tó kàn yín tí yín.
But mi mọ̀ tó bá jẹ́ pé ṣẹ̀ ní kọ́lọ́ dáríjì mi, ó ti sú mi.
Ẹ̀ṣẹ̀ ni màámi. Ibo màámi, iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ̀yin náà ti ṣe kí ni?
Mo ń fèsì àwọn wàhálà kan.
Ẹ̀ ń fèsì àwọn ibi tí mò ń lọ nù, ẹ̀ ń fèsì àwọn wàhálà kan. Àwọn wàhálà wo lẹ̀ ń fèsì lásìkò yìí tẹ́ fi rí i pé ohun tẹ́ ẹ ti ṣe ló fà á?
Ó kọjá agbára mi, ó kọjá agbára mi, kọ́ bá ń dáríjì mi.
Ọlọ́run dáríjì yín. Àwọn wàhálà tẹ́ ẹ̀ ń fèsì ní ìsìn, ìṣòro tẹ́ ẹ̀ ń fèsì ní ìsìn, kò ṣeé sọ, àbí màámi?
Ọkọ kò ṣeé sọ.
Kò ṣeé sọ.
Kódà gan tó bá ní ṣiṣẹ́ yẹn gan, ó ti kú.
Ẹni tó ibi tí mo ẹni tó bá yín ṣiṣẹ́ yẹn ó ti kú. Màámi, ẹ jẹ́ ń béèrè, bó lẹ ṣe máa ń ṣe ná? Ṣé àwọn ọmọ tán bá yín tajà, ṣé wọn mọ̀ pé ẹ̀ ń parí iṣẹ́ sára ẹja yìí ni?
Ọkọ wọn mọ̀, àwọn gan wọn bá mi fún gbẹ́rẹ́ sọjà rẹ̀.
Àwọn ọmọ yìí mọ̀.
Owó salary tí wọ́n ń fún wọn, wọ́n máa ń pọ̀, wọn ọ̀dẹ̀ lè fẹ́ inú kan náà.
Àwọn gan ò lè fẹnu kànú ẹja tẹ́ bá tà fún kọ́sítọ́mà. Ṣé ẹ máa ń sin gbẹ́rẹ́ sí lára, àbí?
Bẹ́ẹ̀ni.
Mélòó mélòó?
Kó tó.
Ṣé gbogbo ẹja tán bá wá rà wálẹ̀ ẹ̀sìn gbẹ́rẹ́ sí, àbáwọn kan abẹ tí wọ́n escape, tó jẹ́ pé bóyá tẹ́ bá ra ẹja bíi 100, bíi 20 lẹ́sìn gbẹ́rẹ́ sí, àwọn tó bá jẹ́lẹ̀ tí ò sí gbẹ́rẹ́ sí, àwọn escape ń tiwọn?
Ó lójú àwọn kan tó pé àní fún tí a ti mọ̀ pé àwọn ènìyàn ò lówó lọ́wọ́, wọ́n kọ̀ wá lọ jẹ́.
Ah, ó ti yé mi. Ó lójú special ẹja tẹ́ mọ́ ń fáwọn tán bá lówó lọ́wọ́. Àwọn tí wọ́n bá lówó lọ́wọ́, ó ní ẹja tẹ́ mọ́ ń tà fún wọn, ẹ̀ ní waste gbẹ́rẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe gbogbo ẹni tó bá wá ra ẹja lọ́dọ̀ yín, àwọn tẹ́ bá ti mọ̀, àwọn yìí ni tẹ́ mọ̀ pé wọ́n wà òkè tán lówó lọ́wọ́, àwọn yìí ni.
Àwọn tó wà òfin tó lówó
Bàbá ní àwò màmí, àwọn tán ti ta sípasẹ̀ yín tí ẹ ti kówó wà àtọ̀tún àtòsí eléyìí fi ń kóye wọ̀lú, wọ́n ti tó bíi mélòó?
Ọkọ, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti lé 15 years, mi ò lè sọ.
Ó ti lé ní 15 years tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ lè kà wọ́n. Ṣé àti 15 years yìí náà ni ẹ ti ń tẹ́ ń dì í?
Ọlọ́run ṣèyanu fún mi, mo dúpẹ́, mo wà òkè. But ah.
Ǹjẹ́ ẹ ti lọ́mọ? Ǹjẹ́ ẹ ti lọ́kọ?
Ọkọ bọ̀, mo lọ́mọ.
Ẹ lọ́kọ, ṣùgbọ́n ẹ bímọ. Ṣùgbọ́n ní ìsìn báyìí, ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ̀ ń fẹ́. Tẹ́ bá tiẹ̀ ní ẹ mọ́ lọ lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ẹ mọ bẹ́ẹ̀ ibi tẹ́ ẹ fẹ́ yà sí.
Mọ̀.
Ẹ pẹ̀lẹ́ màmí, ẹ rọra. Nǹkan tẹ́ ẹ sọ ẹni pé bóyá kó bá yẹ pé ẹ̀ṣẹ̀ nìkan ló ń dáríjì yín, ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n bàbá tó bá yín ṣe báyìí, bàbá tó bá yín ṣe, ẹni bàbá náà ti kú.
Bàbá ti kú.
Mo kú, bàbá mi ti kú. Àwọn ọmọ ẹ̀ mọ́ pa iṣẹ́ yẹn mọ́.
Àwọn bàbá yẹn ò mọ̀ ń pa iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀.
Kò sì.
Ìbànújẹ́ ilẹ̀ ní tẹ́ fi ti ṣọ́ọ̀bù pa.
Bẹ́ẹ̀ ni, mo ti ṣọ́ọ̀bù pa fún 2 weeks.
Ṣé ẹ ti ṣí padà?
Mi ò ṣe o, mi ò ṣe ibi tí mo lọ, mi ò wọ́n ṣe ní.
Ṣùgbọ́n ẹ ti ti ṣọ́ọ̀bù pa báyìí.
Bẹ́ẹ̀.
Ìyá, bá a bá ń sọ pé lóòótọ́ ẹlẹ́ẹ̀kọ́lé, yóò tó ilé mélòó nídìí iṣẹ́ yẹn?
Ah, ó ti tó ilé mẹ́ta sí mẹ́rin.
Ilé mẹ́ta sí mẹ́rin tẹ́ ti kọ́.
mẹ́rin
Ó dà, ṣáwọn ọmọ yín ṣe dáadáa?
Ọmọ gan tó mélòó?
Ah, Ọlọ́run, gbogbo àwọn ọmọ mi wà ní, ọmọ méjì mo bí, wọ́n wà l'Amẹ́ríkà.
Àwọn ọmọ yín wà nílùú òkè. Ó dáa màmá, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí ẹ jẹ́.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan? Bao Logistics ló lè ṣe é. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Biocars mọ iye àsìkò ṣe é gbára léfin ní lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá a. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà. Biocars náà wà. Ìwọ sáà ti kàn sí Biocars Limited lónìí. Biocars Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun. Ó kú ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Biocars Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961693018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucars.com, email support@baucars.com, Instagram @baucars_limited, Facebook Baucars Limited. Baucars, for an excellent smooth riding experience. Baucars Limited fini lọ́kàn balẹ̀ jù.
Tó ṣe é ríṣẹ́, ṣe ń gbọ́ sétí? Gbogbo ẹ̀dá tó bá ti mọ̀ ká ṣe ní tí máa ń gbẹ̀yìn irú wọn rèé. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ká ń máa gbẹ̀yìn irú wọn rèé. Obìnrin yóò wá jẹ́ ní ayé, kò jẹ́ ní ọ̀run. Ó dùn mí téèyàn ò lè plé irú eléyìí f'Adédoyin kó wá fi ti ara ẹ̀ gbọ́. Ṣe rí ogun tó ń ṣe yìí? Ẹnìkan wà lókè tó ju gbogbo wa lọ tí í ṣe Ọlọ́run. Tí ò bá tí ì ṣetán láti múyàn, á ṣe sùúrù fún tọ̀hún, tọ̀hún aráyè operate. Ṣùgbọ́n ṣe rí tó bá ṣetán láti múyàn, gbogbo ayé ló máa máa bá káànú. Gbogbo tó ń ṣe kóòtù tó ń ṣe yìí, tí wọ́n ń rí mú jẹgbé yìí, tó ń rí ṣe yìí, ẹ máa wo tútọ́ lọ́hùn máa pa pẹ̀lú wọn. Ẹ máa wo tọ́lọ́hùn máa ṣe pẹ̀lú wọn. Àbọ̀lọ́hùn kọ́? Ẹ̀yin ẹ máa wò ó. Ọlọ́run àti tani? Ọlọ́run Olódùmarè, ọba tó tó fún. Ọlọ́run ló mú obìnrin tẹ́ ń gbọ́ yìí. Ẹ kò kú séèyàn tó mú, kì í ṣèyàn kan ló fi pàṣọ́nà kọjá lọ jẹ́wọ́ rárá o. Ọlọ́run ṣetán ni láti gbàjọba lọ́wọ́ ẹ̀. Gbogbo owó tó ní, gbogbo ilé tó kọ́ bẹ́ẹ̀ ní báyìí, èwo ló wá wúlò fún wọn? Lọ́mọ méjì ló ti kú lọ́wọ́ ẹ̀. Ọmọ méjì ló ti kú lọ́wọ́ obìnrin yẹn léraléra. Ẹ sì mọ̀ pé obìnrin lè kú torí ọmọ. Ìdájọ́ Ọlọ́run dé ni. Ní tó máa ń kàn dùn mí ni pé tídájọ́ Ọlọ́run bá máa dé, ẹni tí ò ṣẹ̀ máa ń jẹ̀yà nú ẹ torí àwọn ọmọ ọlọ́mọ. Ṣùgbọ́n àwọn ọmọ Tadédoyin mọ̀ ń pa ẹ o. Kódà ìyàwó ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Wọ́n jọ ń ṣe ni. Bí ìyá Ọlọ́run bá dé sáwọn yẹn, lè bá wọn káàánú. Ẹ̀yin tí ẹ bá ń wo fídíò yìí tẹ́ ẹ sì nírú kàbá yìí nú ẹ̀ẹ́dẹ̀ tú bá lẹ́nìí kọ́lọ́n tó dé.
Gbogbo ìkà, abatẹnijẹ́, anáwó ẹ̀jẹ̀ tó sì tó bá ń worú fídíò yìí, ẹ bá wa bẹ̀ kán panu mọ́, kí wọ́n jáwọ́. Ah, tọ́lọ́run bá dé, gbogbo ayé ló máa bá wọn káànú, àbí kìí ṣe Ọlọ́run? Tọ́lọ́run ẹlẹ́dàá bá dé, gbogbo ayé ló máa bá wọn káànú. Ló ṣe jẹ́ kó yẹ kéèyàn yá ṣọ́ra, kó yí padà ń bẹ̀, kò sí èrè ń bẹ̀. Ṣé ká lè lọ patí, kán lè máa kì wá, kán lè máa yìn wá, kẹ́ máa lọ bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì owó ẹ̀jẹ̀, owó ẹ̀mí ẹnìkan? Ìyàwó Timothy lẹ́yìn sí ó ń ṣèjáde. Obìnrin yẹn wà ní opó láti yọ ọjọ́ yìí. Èyí ló parí opó ẹ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì. Tó bá di fídíò alẹ́, máa fi hàn yín. Ṣódà ẹ wá tún wá lo pò títí tí ẹ tún ní ẹ fẹ́ file no case. Ẹ jẹ́ kán file no case yẹn, kán gbé wákàrí tútọ́ fẹ́ pa pẹ̀lú ẹ̀. Wọ́n ti àjọ nẹ̀sì Friday àbí? Ẹ káwo tútọ́ tún fẹ́ pa, ẹ káwo tútọ́ fẹ́ pa pẹ̀lú ẹ̀, pẹ̀lú no case wọn. Bó bá tún ṣe ń jẹ́ lágbára lọ, a máa gbọ́ kílẹ̀ tó ṣúlẹ̀ ní lẹ́nu Ràbílà làwà. Bó ṣe bọ́rùn ṣe rí gan-an, á ṣàlàyé àṣùṣù àbóyè máa ń bá wa ṣàlàyé lágbára Ọlọ́run. Òníyànṣe ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò ó, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ lágbára Ọlọ́run Ọba, tó bá di ọ̀la, ẹ̀gbọ́n, tó bá máa fi di ìrọ̀lẹ́ yìí sálẹ́, ẹ gbọ́ gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ gan lẹ́nu ọlọ́rọ̀. Ṣé Yorùbá ní ẹnu onípọ̀n ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀n? Ẹ rí bákan náà ni pé láìpẹ́ yìí, láìpẹ́ yìí, lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú lẹ́nìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, pàápàá jùlọ kíní tí wọ́n ní ká sign. Mo ti send sí títí oríṣiríṣi àwọn èèyàn ló pè mí kí n send link yẹn. Mo ti send ẹ̀, ó ti sú mi. N tí mo wá decide ni pé a post link yẹn lénìí lágbára Ọlọ́run sínú fídíò tá a máa ṣe. Then abọ́dé tí àwọn balẹ̀ Yorùbá gbà fún wa, àwọn òríro wọ́n rò pé bóyá àwọn ń lo láìfù ni. Àmọ́ tá a bá ṣọ́ra, Ọlọ́run máa kó jẹ́ Yorùbá fúnra rẹ̀ ló máa fọwọ́ rẹ̀ tálẹ̀ Yorùbá fún Fúlàní. Àti ń bàbọ̀ o, torí pé plan A táwọn Fúlàní yẹn lò, wọ́n rí pa àti pariwo, wọ́n ti resort sí plan B o. Kí ni plan B tí wọ́n àwọn bá yẹn dẹ̀ kó sí? Pápẹ́ ni wọ́n dẹ́lẹ̀, àwọn bá dẹ̀ kó sí, wọn ò rí. Àwa ti rí. Mo ti plan ẹ̀ pé lẹ́nìí lágbára Ọlọ́run máa sọ̀rọ̀ lé lórí àti bó ṣe jẹ́ pé kí ni tá a fẹ́ gbà nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Lágbára Ọlọ́run lẹ́nìí, ẹ pa ẹ rí wò fẹ́ni bá ní interest. Ẹ ṣé o.
Ó ṣe pàtàkì kéèyàn ó máa rántí ọjọ́ ìbí ẹni. Gbogbo ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22 March lọ́dọọdún kúkú ní ìsàmì ọjọ́ bí ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbírì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀mí ẹ̀ tó kúkú ṣe ọdún yìí ní òkúkú ṣe ẹ̀mí. Kò pẹ́ bí ewé àpẹ́. Àní kó fèrègì jóbi. Gbogbo ayé ní ń fẹ́ ọ nítorí ìwà ọ̀làwọ́ rẹ. Máa tẹ̀síwájú nínú àṣeyọrí. Máa tẹ̀síwájú nínú ìdàgbàsókè. Ìgbà ọdún ọdún kan. Nítorí pé ọdọọdún ní sápóruwé, ọdọọdún sì lèrú wá wà. Àní bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ níkànnì BGI TV ló ń kí ọ. Kó dàgbà, kó pẹ́ láyé láṣẹ Èdùmàrè. Aláwìyé Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹ bá wa dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀. Ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22/3 lọ́dọọdún nìsàmì ọjọ́ bí ẹ̀. Ìgbà ọdún ọdún kan.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.